Gbogbo ẹ̀yin alálùbáríkà abiyamọ tẹ́ ẹ máa jèrè ọmọ, tí mo dẹ̀ mọ̀ pé ẹ máa jèrè ọmọ. Ẹ mọ̀ pé mi ò kí ń sábà sọ̀rọ̀ yìí, but mo fẹ́ sọ láàárọ̀ yìí. Bó bá ṣe ń wo show yìí, máa bá mi share ẹ̀. Bá mi share show yìí, ó wà very important pé kẹ́ share ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀yin ọkùnrin adáníta má dánílé àti gbogbo ẹ̀yin ọ̀gá tẹ́ ẹ ní ọmọṣẹ́ lábẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láàrin ẹ̀yin ọ̀gá tẹ́ lọ́mọṣẹ́. Ìwọ ọ̀gá tó lọ́mọṣẹ́ lábẹ́, ṣé o ò mọ̀ wípé ọmọṣẹ́ tó ní lábẹ́, ọwọ́ ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ẹ̀mí ẹ̀ wà? Ẹ̀yin tẹ́ ẹ máa ní ọmọṣẹ́ lábẹ́, tẹ́ ẹ máa máa ṣe oore, tẹ́ ẹ máa máa ṣe kárí mi fún àwọn èèyàn níta, tí àwọn ọmọ tó dẹ̀ wà lábẹ́ yín tí wọ́n máa máa sọ́fà. Ẹ máa sanwó school àwọn ọmọ yín, àwọn ọmọ yín á wà lábẹ́ ẹbí nínú school tó dáa. Àwọn ọmọ òṣìṣẹ́ tó wà lábẹ́ yín, wọn ò lè kàwé. Nígbà tẹ́ ẹ sanwó iṣẹ́ fún wọn, wọn ò rí jẹ dénú débi tí àwọn ọmọ wọn máa lọ sí school tó máa sanwó ilé. Gbogbo àwọn fámílì àwọn tó ń bá yín ṣiṣẹ́, wọ́n á máa rò pé ó ń bá lágbájá ṣiṣẹ́, ó ń bá tẹ̀mẹ̀dì ṣiṣẹ́, owó wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n wọ́n máa fọwọ́ harahara, wọn ò ní lè dá nǹkan re ṣe. Àwọn ìyàwó wọn á máa gbé wọn ṣépè, wọn á máa tẹ̀lé yín, kò sí nǹkan kan tó rí mú bọ̀ ń bẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀gá tí ọmọọṣẹ́ bá wà lọ́dọ̀ ẹ̀ tó ti ń lo ọdún 3, àwọn questions kan wà important tó yẹ kó máa béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé o ti ralẹ̀? Ilé wo ló kọ́? Kó máa béèrè nípa welfare àwọn family ẹ̀. Àwọn ọmọ yín ń kọ́? Ṣọmọ yín wà ní school? Iṣẹ́ wo nìyàwó yín ń ṣe? Kó máa encourage ẹ̀. Gbogbo ọ̀gá tó o bá ní àwọn ọmọọṣẹ́ tó jẹ́ pé tara ẹnìkan ló mọ̀, àwọn ọmọ tí ẹnìkan ló yẹ láti lọ sí school kó máa sanwó lóòrèkóòrè, àwọn ìyàwó ẹnìkan ló yẹ kó nílé, ló yẹ kó ní ọjà. Ọlọ́run jẹ́ kírú àwọn ọ̀gá náà kí ọmọ wọn kó ṣe rere láyé. Ilé tá a bá fi tọ́ ọmọ, ìrì ní òwò. It doesn't matter whether àwọn ọmọ ẹ lọ sí Harvard University àbí wọ́n lọ sí Oxford. Kò ń àti tọ́ ọmọ kò dàbí àti jèrè ọmọ. Gbogbo ẹ̀dá tó bá ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀gá kan tí inú wọn ò bá dùn àti ṣe rere àwọn ọmọ ọ̀gá náà, kò síbi táwọn ọmọ náà ti lè lọ kàwé, ó dọwọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ṣe kárí mi gẹ́gẹ́ bí ọ̀gá, ẹ ṣe kárí mi, ẹ fún wàrà síta. Àwọn tó ń bá yín pètò wàrà yẹn gan, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, wọ́n ń pohùn réré ẹkún, inú wọn ò dùn, ẹ dẹ̀ kí ẹ. Àwọn èèyàn máa wò yín, á máa eulogize yín pé ah, ó ṣe báyìí, ó ṣe báyìí. Bẹ́ẹ̀ àwọn tó wà lọ́dọ̀ yín tó wà nídìí òro gangan, wọn ò rí òro jẹ. Àwọn tí ẹ dẹ̀ máa máa ṣe fún àwọn tí wọn ò make sense. Èmi à ṣe ní pia palọ̀ bóyá nítorí ó fẹ́ mọtí, ìmí àfowódóbò, ṣùgbọ́n àwọn tó wà nínú ilé tọ́jọ́ ń jẹun, ebi á máa pa wọ́n. Ẹ máa fowó ròbò, ẹ máa fowó rọtí, ẹ máa fowó ra sìgá, ẹ fowó ra drug. Bí àwọn tí wọ́n nídòwó yẹn láti ṣe rere láyé, tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ yín, tẹ́pẹ́ àwọn fámìlì wọn á máa wò pé àwọn ń ṣiṣẹ́ lábẹ́ ọlọ́lá o, owó wà lọ́wọ́ wọn, wà ras empty, wọ́n wà empty, kò sí nǹkan kan. Irú ayé wo lẹ̀ ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ yín, ṣé ẹ mọ̀ pé ẹ̀mí yín ó wà lọ́wọ́ èèyàn, ó wà lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín? Tó bá jẹ́ ọ̀gá tí ọmọọṣẹ́ ti lo 1, 2, 3 years lábẹ́ ẹ, tó dẹ̀ jẹ́ ọ̀gá tó ń ṣe rere, táwọn èèyàn rí pé ò ń ṣe rere, ṣùgbọ́n tí àwọn ọmọọṣẹ́ yẹn ò rí nǹkan kan kà, ó yẹ kójú tì ẹ́, ó kì í ṣe ọ̀gá dáadáa. Àtúbọ̀tán àwọn ọmọ ẹ, Ọlọ́run jẹ́ kó dáa. Gbogbo àyín bẹ́ẹ̀ náà ló dífá fún ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọkọ lé, tẹ́ ẹ máa ṣe nǹkan síta tí inú ilé yín á dẹ̀ máa ṣòjòjò. Ẹ̀yin ọ̀gá mọ tara yín nìkan, àwọn ìyàwó yín ló yẹ kó máa nílé, àwọn ìyàwó yín ló yẹ kó máa tajà, àwọn ọmọ yín ló yẹ kó máa wà níbi dáadáa, ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín, ẹlẹ́dàá àwọn tí wọ́n ń gbọ́ tútù gbọ́ tútù tẹ́ máa fún wọn kọ́wọ́, wọn ò dé nǹkan rẹ̀ ṣe láyé. Ẹ dẹ̀ rò pé àtúbọ̀tán yín àti tàwọn ọmọ yẹn fẹ́ da. Ẹ máa ro tọlọ́run tẹ́ bá ń ṣe nǹkan. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ẹ̀yin ọkọ, àwọn ọmọ yín wọ́n á máa wọ àkísà, wọ́n á máa helẹ̀ jẹ, ẹ dẹ̀ máa ṣe dáadáa síta. Ẹ dẹ̀ mọ̀ pé ìyàwó tẹ́ nílé kì í ṣe pé bóyá ó ní tó fi ń tọ́mọ. Àwọn ará àta máa sọ pé ẹ̀dá ẹ̀dá, ṣùgbọ́n àwọn ọmọ yín, àwọn fámìlì máa sọ pé thank you, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ lágbájá, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ tàmọ̀dù. Bí àwọn ọmọ yín sunkún, àwọn ọmọ yín òróró jẹ, ìyàwó yín wọ àkísà, ebi ń pa àwọn ọmọ yín, wọ́n ń ṣòjòjò, ṣùgbọ́n ẹ ń lọ fúrúgbìn síta. Ẹ wá rò pé bóyá Ọlọ́run irúgbìn tẹ́ ẹ ń ṣe iná sí bá àṣà o, irúgbìn tí ò lóore nínú, tí ò lọ́pẹ́ nú ni ẹ ń ṣe iná sí bá àṣà o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣàánú yẹn tó, ẹ lè gòkè, torí ẹ̀dá tó yẹ kó súre fún yín kò súre fún yín. Ibi tó yẹ kí ìrètí kọ́kọ́ wá kò súre fún yín. Bí mo ṣe wà yìí, tí n bá fẹ́ fúnyàn ní nǹkan ní ìta, tó bá jẹ́ pé táìmì ẹnìyá mi béèrè nǹkan lọ́wọ́ mi, Màá make sure pé mo kọ́kọ́ ṣe tìyá mi náà kí n tó fúnyàn ní nǹkan. Tí n bá wá rí i pé mo fẹ́ fúnyàn ní nǹkan tó ju tìyá mi lọ, màmá mi pẹ̀lú bọ́n ṣe ń gbowó oúnjẹ, ìgbà míì mò ń fún wọn lówó oúnjẹ lẹ́ẹ̀mẹ́ta lóṣù, torí ìgbà míì màá wò pé irú January nsìn, between December and January, mo wò pé ó ti gùn jù. So láàárín méjì, láfta tí mo ti fún wọn lówó oúnjẹ, láàárín méjì mo tún send owó sí wọn. Wọ́n ní, "Ayínká, kí ló dé?" Mo ní mo wò pé owó tí mo send ẹ ti fẹ́ wípé oṣù yìí gùn. Láàárín méjì mo tún fill up fún wọn. Nígbà tó ṣù tún parí, mo tún fill up fún wọn. Tí n bá wá fẹ́ ṣe nǹkan kan fún màmá oní màmá kan tàbí anything, kò lè ní mí lára mọ́, torí mo ti satisfy conscience mi, mo dẹ̀ ti ṣe ẹ̀tọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa da níta, àwọn tó wà lábẹ́ yín á máa pohùn réré ẹkún. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa náwó síta, ẹ máa náwó síta, àwọn ọmọ yín á máa wọ àkísà, àwọn ìyàwó yín á máa ṣalẹ̀ jẹ, àwọn ẹbí yín á máa sunkún, ṣùgbọ́n ẹ máa gẹ́gẹ́ bí ọkọ, ẹ ní ṣe ẹ̀tọ́ yín nínú ilé. Ìwọ̀nba tẹ́ ẹ ní, ìgbà tẹ́ bá ti ní owó báyìí, tẹ́ bá wà nínú ilé, obìnrin ló máa mú owó, ló máa fi sóúnjẹ tẹ́ máa jẹ. Tówó yẹn bá wá dọ́wọ́ yín, ẹ ní rò pé ẹ gbà, ẹ máa lọ síta, ẹ máa lọ ná owó yẹn. Tí ìta bá tún ti ná yín wálé, ẹ ń wá yín wálé. Gbogbo ẹ̀yin ọ̀gá tẹ́ ẹ ti ní ọmọọṣẹ́ lábẹ́ tó ti ń lu ọdún 5, ọdún 3 lábẹ́ yín, tí ò gbé nǹkan rere ṣe, àjàntólótó yín, ọ̀lẹ ìdí yín, ẹ kì í ṣe ẹ ní good, ìyẹn ò kì í ṣe good qualities of a leader. Àwọn ọ̀gá tẹ́ pé àti ọkọ tó jẹ́ pé ìyá obìnrin ò ní lè free láti sọ̀rọ̀ pé nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa nítorí ẹ̀rù, àbí ọ̀gá tó jẹ́ wípé tí ẹnìkan ló mọ̀, kò kí ń gbọ́ advice ẹlòmíì mọ́, tí òun ló gbọ́ tó láyé, èèyàn kọ́kọ́ ò ní lè bá sọ̀rọ̀, ẹ̀rù á máa bàyàn láti bá sòótọ́ ọ̀rọ̀ nítorí pé kò ní gbọ́, àbí torí pé ó máa sọ́ di wàhálà, àbí torí pé nǹkan tó yẹ kó jókòó kó ronú, kò ní lè ronú sí, á sọ́ di nǹkan míì. Ẹ ní ẹ what láti jẹ́ ọ̀gá, opportunist nìyí. Gbogbo ẹ̀yin ọkọ bẹ́ẹ̀, ẹ what láti jẹ́ ọkùnrin, opportunist nìyí. Ẹ kì í ṣe ọ̀gá, opportunist ní you. Tó bá ti jẹ́ ọ̀gá àbó jẹ́ ọkọ tó yẹ pé wọ́n ń fẹ́ ẹ̀ ni, àwọn èèyàn ń fẹ́ ẹ̀, wọ́n ń bẹ̀rù, wọn ò respect ẹ, because you earn respect. Àwọn èèyàn láti respect ẹ ni, wọn láti máa bẹ̀rù ẹ láti sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, wọn láti máa bẹ̀rù láti lè speak out. Tó bá ti di pé àwọn èèyàn ń bẹ̀rù láti sòótọ́ fún ẹ, kò ṣe pé bóyá o earn respect yẹn, ẹ̀rù tó wà lára ẹ làwọn èèyàn fi máa lè sọ̀rọ̀ fún ẹ gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí ọ̀gá. Opportunist ni ẹ, sábàbí ni ẹ, ọ̀gá sábàbí, ọkọ sábàbí ni ẹ. O kì í ṣe ọ̀gá tó merit seat tó wà, o kì í ṣe ọkọ tó merit láti jẹ́ ọkùnrin. Ọlọ́run kò fi okó sí ẹ lábẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin ni, o kò fi okó jẹ́ ọkùnrin ni, o kì í ṣe ọkùnrin. Obìnrin gangan lọkùnrin, because o láti lè gbé ara ẹ, your presentation ló láti wà in such that anybody can walk to you and talk to you. O láti operate an open door policy. People should be able to talk and speak out. Kò ṣe pé bóyá àwọn èèyàn máa rí ẹ, wọn ò ní lè sọ òótọ́, wọn á lọ máa kùn lẹ́yìn, wọn á lọ máa sunkún lẹ́yìn, wọn ò ní lè bẹ sòótọ́ ọ̀rọ̀ nítorí ẹ̀rù, nítorí pé ó máa wọ́ ọmọ wọn lọ́wọ́. Àwọn ìyàwó ọmọ ò ní lè bẹ sọ̀rọ̀ nítorí pé ó máa wọ́ ọmọ lọ́wọ́. Àwọn ọmọ ò ní lè bẹ sọ̀rọ̀ kọ́, ẹ̀rù á máa bà wọ́n kó má bàa sọ pé ìyá wọn ló kọ́ wọn. Ìyá ò ní lè bẹ sọ̀rọ̀, ẹ̀rù á máa bà pé kó má bàa sọ pé à níjọ́ mi tí nǹkan bá ṣẹlẹ̀, ìyèbí nǹkan tó ń sọ fáwọn ọmọ náà nìyẹn. Ẹ̀rù á máa bà wọ́n láti bẹ sòótọ́ ọ̀rọ̀. Opportunist ni ẹ, ọkọ sábàbí ni ẹ, ọ̀gá sábàbí ni ẹ. O what láti hold that position and the office to hold at that point in time, except ẹ bá change ìwà yín. Gbogbo ẹ̀yin ọ̀gá àti ọkọ ilé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ṣe mọ̀ kó tó bá jẹ́ obìnrin, máa sọ̀rọ̀ obìnrin; tó bá jẹ́ ọkùnrin, máa sọ̀rọ̀ ọkùnrin. Obìnrin òun sábà put ara in a position that you cannot talk to her. Ọmọọṣẹ́ òde ní put ara ẹ̀ débi pé ọ̀gá ò ní lè sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀gá kan tẹ́ ẹ ní àwọn ọmọọṣẹ́ lábẹ́ tí wọ́n gbé nǹkan rẹ̀ ṣe láyé, tó jẹ́ pé gbogbo nǹkan life yẹn máa ń fi pé life revolve around you, everything is all about you, about you. Ẹ lọ yíwà padà kẹ́ ẹ lè jèrè ọmọ, kẹ́ ẹ lè jèrè ara yín, kẹ́ ẹ lè rí èèyàn lẹ́yìn yín nígbà tó bá dá páó. Ẹ̀yin ọkọ náà tó jẹ́ pé ti lé ara yín nìkan, tó jẹ́ pé ìtalẹ̀ tí ń da ẹ̀ dá sílé, ẹ̀yin ọmọ tẹ́ ń da síta tẹ́ ẹ̀ dá sílé, ẹ lọ yíwà padà, nítorí pé màmá mi máa ní tí ogun bá kóyàn kókó ẹmọ ẹni, ẹbí èèyàn lèèyàn fi ń ra padà. Kẹ́ lè rí èèyàn tó máa come to your aid nígbà tó bá dá pa. Kò sẹ́ni tí ò lè níṣòro.
Kò sẹ́ni tí ò, nobody is an island. Kò sẹ́ni tí ò ní ní ìdèyàn nínú ayé ẹ̀. Ẹ má máa ṣe ayé bẹ́ẹ̀ ni pé ẹ ní ní ìdèyàn yìí nìkan ni. Mẹ́wàá ẹ lè dárìn, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè dáṣe láìsí àwọn èèyàn. Àwọn èèyàn tó wà lára yín tẹ́ dẹ̀ ń rí, kí ló dé tẹ́ lè look after wọn? Why is it all about your family? Why is it all about your immediate family? Ẹ̀yin tẹ́ jẹ́ ọkọ, why is it all about káwọn èèyàn lè eulogize yín, takọ́ lè rí yín as a good person? Kí ló dé tẹ́ kì í improve, tẹ́ kì í ṣu sínú ilé, tó jẹ́ pé ìta, ìta, ìta ni? Ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ́ jọ̀gá náà, ìta tẹ́ ń ṣe sí kò make sense. Àwọn tí wọn ò wà done ní value tó ń add sí life yín, àwọn tí wọn ò lè reciprocate nǹkan tẹ́ good gesture yín, àwọn tí wọn ò lè mú nǹkan kan fún yín, tó lè reciprocate good gesture yín, àwọn tí wọn lè rí nǹkan kan fún yín, àwọn lè ń ṣe fún. Ẹ̀yin ọkọ náà, àwọn tó yẹ pé tó bá dá páwọ̀ ẹ̀ ní rí wọn, ẹ fọmọ, ẹ fìyàwó lẹ̀, ẹ ṣe fún àwọn ará àtakọ́ lè eulogize yín. Ẹ̀yin ọ̀gá náà, ẹ fà wọn tó ń fi orí lakú fún yín, tó ń jókòó lábẹ́ yín, tó jẹ́ bí ọmọọṣẹ́ yín, ọdún kan, ọdún 2, ọdún 3, wọn gbé nǹkan kan rẹ̀ ṣe, ẹ dẹ̀ wà comfortable. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà. Be conscious of your environment. Your situational awareness should be on point. You should know when things are not right around you. Ẹ máa try láti máa wo mood àwọn tó wà around yín. Tẹ́ bá rí wọn tó fajúro, as a leader, it is your responsibility to walk to them and ask, kí ló ń ṣẹlẹ̀, báwo ni life wọn? Ask about their family. Don't be selfish, don't be self-centered. Ẹ béèrè báwo ló ṣe ń ṣẹlẹ̀. Kì í ṣe pé kí ọkọ máa ṣiṣẹ́ lábẹ́ yín, kí ìyàwó máa gbé ṣépè pé kí ló rí mú bọ̀, kó fẹ́ béèrè nǹkan, kó má sí nǹkan kan, ó dẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́ pé òkè ọ̀gá mi ó lówó lọ́wọ́. No, you go and change. Gbogbo ẹ̀yin ọ̀gá tẹ́ rí bẹ́ẹ̀, go and change your ways. Gbogbo ẹ̀yin ọkọ tẹ́ rí bẹ́ẹ̀, ẹ lọ yíwà padà. Ẹ lọ sùn, kẹ́ lọ rorí ara yín, ẹ lọ yíwà padà. Ẹ má dá níta, kẹ́ ẹ má dá nílé. Ẹ kọ́kọ́ dá nílé kẹ́ ẹ tó dá níta. Ẹ káàárọ̀, sabarikolo.com. Ire o.